Ọ̀daràn 98 la mú láàrin ọjọ́ kan nípìnlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní ọwọ́ àwọn ti bá tó afurasí ọ̀daràn tó ń lọ bíi 98, 88, láàrin ọjọ́ kan tí àwọn dá ètò fọ̀lúmọ́ Operation Flush sílẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ìdòwú Owónwà, ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú Sannde, 30 oṣù keje ọdún yìí nílùú Ìkẹjà. Ọkùnrin náà ní àwọn olùgbé ìpínlẹ̀ yìí ti ń jáyà láti jáde síta lásìkò yìí, wọ́n sì ń fi ìgbà gbogbo ké sí àwọn agbófinró láti gbà wọ́n pẹ̀lú bí àwọn jàǹdùkú tún ṣe kún ìgboro ìlú Èkó báyìí. Èyí ló fà á tí a fi ṣèpàdé lórí bí ètò ààbò yóò ṣe gbópọn sí i nípìnlẹ̀ yìí lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá tí a dá ikọ̀ Operation Flush sílẹ̀ kí wọ́n lè fọ ìlú Èkó mọ́, pàápàá kí wọ́n tún lè kó àwọn jàǹdùkú wọ̀nyí kúrò ní àwọn gáréèjì ọkọ̀, ibùdó ìkọ́lé àti àwọn tí wọ́n máa ń ja àwọn èèyàn lólè nínú súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ àti àwọn oníjàgídíjàgan kúrò nígboro. Látìgbà tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni wọ́n ti ń fọwọ́ òfin mú àwọn ọ̀daràn yìí níbi gbogbo tí wọ́n fi ṣe bùbá, tí a sì ń rí oògùn olóró àti ohun ìjà lóríṣiríṣiì gbà lọ́wọ́ wọn. Ọ̀kan lára àwọn agbègbè tí àwọn jàǹdùkú yìí ti ń ṣòro jù ní Orílẹ̀ Ìgànmù. Èyí gan-an ló jẹ́ kí á dìde fúyà sí ọ̀rọ̀ ààbò àti dúkìá wọn àti gbogbo olùgbé ìlú Èkó lápapọ̀. A ti gbé ìgbésẹ̀ pàtàkì lórí ètò ààbò Orílẹ̀ àti gbogbo agbègbè rẹ̀. Bí ẹ bá gba ibẹ̀ kọjá báyìí, ẹ ó rí i pé ṣe ni gbogbo àbẹ́tẹ̀ àti kọ̀rọ̀kọ́ńdú ibẹ̀ mọ́ féfé báyìí. Bákan náà ni àwọn ọlọ́pàá yóò wà ní gbogbo agbègbè náà báyìí. Kọmíṣánná tún sọ̀rọ̀ lórí ìfìyàjẹ obìnrin àti lílò wọ́n ní ìlòkulò tó jẹ́ nǹkan tó wọ́pọ̀ nílùú Èkó. Ó fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn. Ó ní ó jẹ́ ohun tó máa ń dùn wá púpọ̀ páwọn èèyàn wa kì í fẹ́ wá sí tẹ̀sán láti wáá fẹjọ́ tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ̀lẹ́bí wọn sùn. Àárín mọ̀lẹ́bí yìí sì ni àwọn ìwà ọ̀daràn ti ń pọ̀ jù sí, tí wọ́n ń daṣọ bo ìwà ìbàjẹ́ láàrin ara wọn nítorí àṣà àti ìbágbépọ̀ wọn. A wá ń rọ gbogbo iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti àwọn oníròyìn láti bá wa polongo fún àwọn èèyàn láti dẹ́kun ìwà ọ̀daràn láwùjọ. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.